Ọmọkùnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè yìí táwọn olóyìnbó ń pè ní First Son, tó jẹ́ ọmọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, èèyàn Ṣèyí Tinubu, ó mà ti kéde àtìlẹ́yìn àti ìfẹ́ ẹ̀ fún gbajúmọ̀ òṣèré tíátà ilé wa ní ìyẹn Tóyìn Abraham, ẹni tó pè yàn mọ̀ sí Tóyìn Aimakhu tàbí màmá rẹ̀, tó sì jẹ́ kó di mọ̀ pé òun nífẹ̀ẹ́ Tóyìn o, àti pé bí Tóyìn ṣe ń ṣàtìlẹ́yìn fún bàbá òun tó sì nífẹ̀ẹ́ lòun náà yóò máa nífẹ̀ẹ́ lọ. Nínú fọ́nrán fídíò kan oníṣẹ́jú àáyá tí ò pẹ́ rárá tí wọ́n gbé sórí ẹ̀rọ ayélujára ètò ń tàn káàkiri ibi iná inú ẹ̀rùn báyìí, ó ní Tóyìn àti Ṣèyí Tinubu ti pàdé níbi kan tí a kò tíì mọ̀, ṣùgbọ́n tó jẹ́ pé inú fídíò náà, ọkùnrin kan tó dàbí alátiṣe alájọṣe Tóyìn Aimakhu tó orúkọ ẹ̀ ń jẹ́ Charles ló ń ṣayẹyẹ ọjọ́ ìbí lọ́jọ́ náà. Nígbà tí Tóyìn Aimakhu àtọkùnrin náà sì ń sọ̀rọ̀ lórí ọjọ́ ìbí ẹ̀, tí Tóyìn Aimakhu ń kọrin ọjọ́ ìbí fún un, ìní Ṣèyí Tinubu inú yọ sí wọn lẹ́yìn lójijì, tóun náà ń kọrin ọjọ́ ìbí fún Charles tó ń ṣọjọ́ ìbí náà. Èyí ló jẹ́ kí Tóyìn Aimakhu kó wo Ṣèyí Tinubu lójijì, tó béèrè pé ẹ̀hẹ́n, kí ló wá ṣe, tí Ṣèyí Tinubu sì ní ṣe bí orin ọjọ́ ìbí ló ń kọ òun náà ní kóun wá bá a darapọ̀ ni. Ṣèyí Tinubu wá fi ìdí ẹ̀, ó fi dá Tinubu ẹ̀ Tóyìn Aimakhu, ó fi dá a lójú wípé òun nífẹ̀ẹ́ dáadáa o, nítorí pé bó ṣe nífẹ̀ẹ́ bàbá òun ìlòun náà nífẹ̀ẹ́, tí Tóyìn Aimakhu náà sì jẹ́ kó dímọ̀ pé òun nífẹ̀ẹ́ Ṣèyí Tinubu kọjá sísọ. Ẹ rántí pé lásìkò ètò ìdìbò, ìpolongo ètò ìdìbò ààrẹ, Tóyìn Aimakhu wà lára àwọn tó gbé ààrẹ Bọ́lá Tinubu sórí, kódà tó jẹ́ kó dímọ̀ pé bí Tinubu bá di ààrẹ orílẹ̀-èdè yìí, nǹkan yóò yí padà, èyí tó jẹ́ kápọ̀ àwọn èèyàn máa sọ̀rọ̀ burúkú sí lórí ẹ̀rọ ayélujára nígbà tí ìṣèjọba ààrẹ Bọ́lá Tinubu ọdún kan tí kò tíì mú àwọn èrè gidi táwọn ọmọ Nàìjíríà tí wọ́n ń retí wá. Ṣùgbọ́n o, ọmọ Bọ́lá Tinubu, ìyún Ṣèyí Tinubu, ó ti jẹ́ kó di mímọ̀ o ipò òun fẹ́ràn Tóyìn Aimakhu gidigidi, òun yóò sì máa ṣàtìlẹ́yìn fún un nítorí pé ó fẹ́ràn bàbá òun, ó sì ń ṣàtìlẹ́yìn fún bàbá òun náà.